President of Abeokuta Club.
Bí wọ́n ti gbé Dókítà Adéwálé Adéọlá dìde gẹ́gẹ́ bí ààrẹ kẹtàlá fún ẹgbẹ́ aláfẹ́ ti Abẹ́òkúta Club ni ó wáyé lẹ́yìn tí ọdún 4 tí onímọ̀-ẹ̀rọ Tòkunbọ̀ Ọ̀dẹ́bùnmi fi darí ẹgbẹ́ náà ti wá sópin, eléyìí tí wọ́n ní ó mú ìdàgbàsókè wá bá ẹgbẹ́ náà. Nígbà tí wọ́n ń ṣe ààrẹ tuntun náà lọ́ṣọ̀ọ́, ààrẹ ẹgbẹ́ tó ń lọ Tòkunbọ̀ Ọ̀dẹ́bùnmi kan sáárá sí akitiyan ààrẹ tó ń wọlé bọ̀ yìí sí ẹgbẹ́ Abẹ́òkúta Club nígbà tí ó wà ní ipò igbákejì ààrẹ àkọ́kọ́ fún ti ẹgbẹ́ náà, tó sì ní kò sí àní-àní, Dókítà Adéọlá yóò gbé ẹgbẹ́ aláfẹ́ Abẹ́òkúta Club lọ sí ìpele tí ó ga. Nígbà tí ó ń ka ọ̀rọ̀ àpilẹ̀kọ níbẹ̀, ààrẹ kẹtàlá ti ẹgbẹ́ Abẹ́òkúta Club jẹ́jẹ̀ẹ́ láti gùnlé àwọn iṣẹ́ ribiribi tí yóò mú àǹfààní wá fún ọmọ ẹgbẹ́ àti pàápàá fún ìlú Abẹ́òkúta. Ààrẹ tuntun yìí ni ó wá ń ṣe iṣẹ́ rẹ̀ àkọ́kọ́, ìyẹn nípa bí ó ṣe gbé ìgbìmọ̀ olùṣàkóso pẹ̀lú rẹ̀ dìde, àwọn tí wọn yóò jọ ṣiṣẹ́ pọ̀ fún ọdún 4 gbáko. Àwọn bàbá ìsàlẹ̀ ẹgbẹ́ Abẹ́òkúta Club tí wọ́n jẹ́ àwọn ọba aláyé lórúkọ lórúkọ nílẹ̀ Ẹ̀gbá, eléyìí tí Aláké fúnra rẹ̀ Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ darí wọn, gbóṣùbà kẹ̀ǹkẹ̀ fún akitiyan àti ìlọ́wọ́sí ẹgbẹ́ Abẹ́òkúta Club sí ìdàgbàsókè ìlú Ẹ̀gbá.
Lọ́tẹ̀ Dr. Adéwálé Adéọlá kó tó dáa ju eléyìí lọ, ó sì máa wọnú club yìí lágbára Ọlọ́run.
Gómìnà ìpínlẹ̀ Ògùn, ẹni tí igbákejì rẹ̀ Noimot Salako Oyèdélé ṣojú fún, ṣàlàyé pé àtúnkọ́ ọ̀nà tó lọ láti Ṣàgámù Interchange tó lọ sí Pópó Láǹtó ni wọn yóò bẹ̀rẹ̀ àtúnkọ́ náà láìpẹ́, tí wọ́n sì rọ ìpéjọpọ̀ yìí láti máa kópa tí kò kéré sí ìdàgbàsókè ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ kẹtàlá fún ẹgbẹ́ Abẹ́òkúta Club, Dókítà Adéwálé Adéọlá ni yóò darí ẹgbẹ́ aláfẹ́ yìí fún ọdún 4 gbáko. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.